Mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ní ọ̀sán yìí. Gẹ́gẹ́ bí security, àwọn aráàlú ló wá pè wá pé issue kan wà, èèyàn kan ń pariwo "Help, help, help" látòjú window. Obìnrin ní ájíyà. Wọ́n dẹ̀ ti ń rí láti bí ijọ́ 3 tó ti ń ṣẹlẹ̀. Àwọn náà dẹ̀ ti ń observe pé àfáà yìí ń jẹ́ kóbìnrin yìí bọ́ta. Adé nínú gbẹ̀rígbẹ̀ tí wà yìí, àtẹ̀lé wọn débẹ̀. Gẹ́gẹ́ bọ́ yìí sọ, ìgbà tá débẹ̀, a bá bẹ́ẹ̀ tó tọ́. Nígbà tá a bá bẹ́ẹ̀, a ṣe fídíò, a dẹ̀ mú ájíyà yìí bọ́ta. Ájíyà yìí dẹ̀ ń sọ pé ká lock àfáà, ká lock àfáà. Wọ́n ti ń sọ láti inú ilé gan pé ká ṣí òun lẹ̀. Wọ́n lock yàrá ẹnu ọ̀nà ta tó tọ̀. Ìgbà tá tó wọnú sitting room, inú bedroom tó máa já láti inú sitting room tó já sí, wọ́n tún fi bench kan dí ọ́n kálukú náà lórí tó yẹ pé láì ṣe ẹran, láì ṣe díẹ̀, báwo lèèyàn ṣe máa cage ìyàwó lé mọ́nú cage? Bọ́mọbìnrin dẹ̀ ṣe ń takò àfà pé ẹ mú ká handcuff sí lọ́wọ́, ká mú ọlọ́pàá, ká máa gbé wọn lọ sí police station. Mo believe pé ájíyà yìí bóyá ó ní issue kan, ìdí kan àbí kejì lórí ẹ̀yà ara. Ó yẹ káfà wá sọ fún wa kó pé irú èmi ti lead wá sílẹ̀ pé ẹ má worry, ẹ wá nǹkan tó ṣẹlẹ̀, ó ní nǹkan báyìí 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 ni mo ṣe ń ṣe báyìí. Àfà yóò sọ̀rọ̀, àfà yìí kan sọ ká ní sùúrù, ẹ jẹ́ kó ń pè ìyá ẹ̀, ká ní sùúrù, ká ní sùúrù. Àwọn ará àdúgbò ti tàn sẹ̀ sí nǹkan míì. Obìnrin tẹ̀lé mú yìí náà, ájíyà yìí náà tó wà nílé tó jẹ́ ìyàwó yìí, ó ń pariwo, ń takò yìí. Kò sí ẹni tó máa rí o condition tí ájíyà yẹn wà tí a ní ṣerú nǹkan tá a ṣe. Kò ń ṣe pé a fẹ́ blackmail àfà, kò ń ṣe pé a fẹ́ bá wọn lórúkọ jẹ́. Ẹ ń gbọ́nu fídíò yẹn bí ájíyà yẹn ṣe ń sọ̀rọ̀ fatafata fatafata. Kò ń ṣe pé a fẹ́ bring èèyàn kan wálẹ̀. Èmi gan fún ara mi, mùsùlùmí ni mí, wọ́n sọ mí lórúkọ. Ẹ̀sìn tó bá wù mí mo lè ṣe, but orúkọ tó sọ mí orúkọ mùsùlùmí ni. So kò ń ṣe pé mo wá ń láti máa bring àwọn àfáà down àbí pásítọ̀ àbáwọn aláwo kan dá. Irọ́, iṣẹ́ tàwa làwa ń ṣe. Iṣẹ́ tá à ń ṣe yìí, ibi táfà ti ṣe mistake, ó yẹ kí àfà ṣe kí ni, kí àfà kan ti sọ fún wa pé nǹkan báyìí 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 báyìí. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ́ẹ̀, àfà ẹ kò yẹ kẹ́ treat irú nǹkan yìí lé. Ẹni tó bá ní irú issue báyìí, hospital ló máa ń gbé lọ. Hospital ni wọ́n ti ń treat irú issue báyìí tó yẹ kò yẹ kó bá yín gbélé. Pẹ̀lú gbogbo nǹkan tẹ́ sọ fún wa yìí, tó bá di lóru, tó bá change ẹ̀ mọ́ yín lọ́wọ́, kí lẹ fẹ́ sọ? Ẹ̀mí ẹ̀yin fún ayé gan safe. Kò yẹ kí irú ẹ tó ní issue báyìí kẹ́ máa bá sùn, kẹ́ máa bá jí. Ṣóyé? So kọ́lọ̀ wọn ṣàánú wa. Ṣó lọ́rọ̀ yẹn dàbọ̀ rẹ tó ń sin kìnìún láti kékeré. Tí kìnìún bá dàgbà, tó ń tọ́ wọn bá careful, kìnìún yẹn lè ṣe é ṣùtà, torí ìjọ tẹ́ bá ń pa kìnìún tí ó bá rí oúnjẹ jẹ. But ẹ̀yin lẹ́rí ẹ̀ẹ́dẹ̀ sọ fún wa, àwa iṣẹ́ tó yẹ ká ṣe láṣẹ bóyá bá fẹ́ bìbà yín lórúkọ jẹ́ àbótì o. So bó ṣe jẹ́ nìyẹn. Tó bá jẹ́ pé mo ṣe ẹ̀yin àfáà, tó bá dàbí ẹ̀ṣẹ̀ lójú yín, ẹ má bínú. Tó bá jẹ́ pé mo ṣe àfáà yìí, kọ́ má bínú. Ájíà yìí ni mo lọ rescue. Tó bá jẹ́ pé mo ṣe ájíà yìí náà, tó bá jẹ́ pé lórí oore tí mo ṣe fún ájíà yìí náà, ẹ má bínú. Tó bá jẹ́ pé mo ṣe àwọn ará àdúgbò náà pẹ̀lú wáyé pè mí, ẹ má bínú. Bẹ́ẹ̀ mo ṣe ẹ má bínú yìí lórí iṣẹ́ tí mò ń ṣe, kó má bàjẹ́, kí iṣẹ́ yìí máa nílọ síwájú. Ibi tí ń bá ṣẹ́ yìí dé, kó má lọlẹ̀ rárá, kó máa tẹ̀síwájú sí i, nítorí pé oríire ò kí ń fẹ́ kéèyàn ṣe òun. Bẹ́ẹ̀ mo apologize nítorí iṣẹ́ yìí mi fẹ́ kó dúró, kó máa lọ síwájú sí i. But táwa náà bá rí nǹkan, àfi ọgbọ́n máa ṣe àárò dáadáa, nítorí kọ́lọ́hun ṣàánú fún wa. So reason nìyẹn èmi ṣe fídíò yìí jáde. A fẹ́ kí nǹkan yìí kó distract wa, a fẹ́ kó disturb iṣẹ́ wa, nítorí a ti ṣe iṣẹ́ a lot, a dẹ̀ continue ká yìí máa ṣe sí. Ọlọ́run á dẹ̀ máa fún wọn ṣe. Ẹ ṣé.